Ẹ ǹlẹ́ gbogbo ilé o, ẹ káàbọ̀ sí orí ìkànnì tèmi lọ́jọ́ tòní. Welcome to my YouTube channel. If you're a returning subscriber, thank you for watching this again. And if you're a first timer, I promise you have one or two things to learn. Ní orí ìkànnì yìí, a máa ń ṣe oríṣiríṣi nǹkan, a máa ń sọ̀rọ̀ nípa bí a ṣe ń gbélé ayé, a dẹ̀ máa ń kọ́ wa ní nǹkan ẹyọkan àbí méjì ní èdè abínibí mi, ìyẹn tí ń ṣe èdè Yorùbá. Ní èní, bí a ṣe ń lo abẹ́rẹ́ àtòwú ni mo fẹ́ kọ́ wa, bí wọ́n ṣe ń rán oríṣiríṣi basic stitching. Wọ́n tẹ́ pé àti ẹ̀ gbọ́dọ̀ mọ̀, bá bá jẹ́ ọkùnrin, tí a bá jẹ́ obìnrin, a gbọ́dọ̀ mọ̀ bí a ṣe ń lo abẹ́rẹ́ àtòwú. Bóyá òun jáde, aṣọ ẹ̀yà, o ní ọmọ, o tẹ̀lé bá ṣe torí ìyá ẹ̀ ò sí nílé, ìyẹn fún àwọn daddy wa. Ẹ jọ̀ọ́, basic stitching is very important. It is not only a skill for women, it's also a skill that men should know how to do. And that is what we'll be doing today. So, thank you.
A ti bẹ̀rẹ̀ àwọn stitching. Running stitch ni à ń pè eléyìí. Eléyìí ni a kàn fẹ́ fi mú aṣọ pọ̀. A máa ti abẹ́rẹ́ àtòwú, a máa fààyè sí, a máa yọ, a máa ti abẹ́rẹ́ bọ̀, a máa fààyè sí, a máa yọ. Bẹ́ẹ̀ yẹn ni a ṣe ń ṣe running stitch, bí stitch tó ń sáré. Nísìnyí, back stitch ni ó kàn. Ní back stitch yẹn, a máa ti abẹ́rẹ́ àtòwú yẹn bọ̀, a máa yọ síta. Ṣé rí, a máa dá padà. Ní running stitch, a dá òwú yẹn padà, a fààyè sílẹ̀. Ṣùgbọ́n ní back stitch yìí, a máa ti abẹ́rẹ́ yẹn bọ̀, a máa dá padà. A máa yọ. Ṣé ti rí, wọ́n ti bọ̀, wọ́n dá padà, wọ́n tún yọ àyè yẹn, wọ́n ti bọ̀, wọ́n fi pa àyè yẹn dé, wọ́n yọ, tí bọ̀, yọ lódì kejì, pa àyè yẹn dé. Bẹ́ẹ̀ yẹn ni a ṣe ń ṣe back stitch. Eléyìí gan la máa ń lò jù fún abẹ́ nǹkan tá a bá fẹ́ rán. Nísìnyí, a ti bẹ̀rẹ̀ split stitch. Ní split stitch yẹn, tí bá ti ti abẹ́rẹ́ àti òwú bọ̀, ẹ ti yọ. Ṣé rí ibi tí ẹ ti kọ́kọ́ rán yẹn, ẹ máa wá dá abẹ́rẹ́ yẹn padà sí inú ẹ̀. Ṣé ti rí bí wọ́n ṣe ń ṣe? Wọ́n yọ, wọ́n dá abẹ́rẹ́ yẹn padà sínú òwú eléyìí tán tí wọ́n tẹ́lẹ̀. Òun ni wọ́n ń ṣe ní split stitch. Tó bá pẹ́ fẹ́ ránṣọ, ẹ dẹ̀ fẹ́ kó rán, ẹ dẹ̀ fẹ́ kó kàn jẹ́ basic, irú nǹkan tí a máa ń lò òun ni eléyìí. Wọ́n yọ abẹ́rẹ́ àtòwú yẹn, wọ́n ti bọ̀ padà sínú òwú. Òun ni style yẹn fún àwọn tó ń knit, bó ṣe máa ń jáde nìyí. Ṣùgbọ́n ní tí kọ́ leléyìí, abẹ́rẹ́ àtòwú leléyìí. Nísìnyí báyìí, à ń lọ sí bullion stitches. Bullion stitches yẹn, ẹ máa abẹ́rẹ́ àti òwú yín, tẹ bá ti ń rán bí pé ẹ fẹ́ rán normally, ẹ máa tì í bọ̀. Tẹ bá ti yọ, ẹ kàn ní yọ, tẹ bá ti yọ, tẹ dá padà, tẹ bá ti fẹ́ yọ òwú yẹn, ẹ máa wá fi òwú fi yí abẹ́rẹ́ yín. Ẹ máa fà. Ṣé rí bí wọ́n ṣe ṣe báyìí? Ẹ máa tì í bọ̀ padà bí ẹni ránṣọ. Ṣé nǹkan àwọn tailor ló máa ń ṣe oríṣiríṣi ilé, àwa náà à ń kọ́ṣẹ́ náà ní díẹ̀. Ṣé rí, wọ́n fi lọ abẹ́rẹ́ yẹn, ilé tán kàn fi máa yọ tó máa dàbí normal back stitching. Ṣé ti rí, wọ́n á dẹ̀ tì bọ̀ padà. Nísìnyí báyìí, blanket stitching. Ní blanket stitch, ṣe pé eléyìí tí a ti rán ní àtàárọ̀, orí ìlà kan ló wà. Fún blanket stitch yìí, kò ní sí ní orí ìlà kan. Ó máa tẹ́ bá fẹ́ la ìlà bẹ́yẹn torí àkó bí ara aṣọ wa gangan láti fẹ́ ṣe, a máa fi orí wa, a máa fi ṣe bí ìlà méjì. So tá a bá ti ti abẹ́rẹ́ yẹn bọ̀ first one, tá ti yọ, bá ti ti abẹ́rẹ́ yẹn bọ̀ ìsàlẹ̀ rárá, a máa fà á sí òkè, a máa fi kọ́. Wọ́n ti abẹ́rẹ́ yẹn bọ̀ ìsàlẹ̀, wọ́n fà á sókè, wọ́n fi kọ́. Nísìnyí à ń ṣe stem stitching bí ẹni fẹ́ ẹni gbin nǹkan. Stem stitch lélẹ̀. Ṣé ti rí bí wọ́n ṣe ń ṣe eléyìí? Wọ́n ti abẹ́rẹ́ bọ̀, wọ́n fà á, wọ́n fi òwú kọ́. Wọ́n ti abẹ́rẹ́ bọ̀, wọ́n fà á, wọ́n fi òwú kọ́. Ṣé ẹ pé blanket ní bullion stitch rather, wọ́n á fi òwú yẹn kọ́ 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 abẹ́rẹ́ yẹn lé. Wọ́n á kàn fi òwú kọ́ abẹ́rẹ́ yẹn lẹ́ẹ̀kan, wọ́n á dẹ̀ fà á síta. Ṣé rí, wọ́n ti abẹ́rẹ́ bọ̀, wọ́n fi òwú kọ́, wọ́n yọ. Bẹ́ẹ̀ yẹn ni ó ṣe rí. Eléyìí chain stitch, chain stitch ní rán òun ní chain. Ẹ rí, wọ́n ti abẹ́rẹ́ yẹn bọ òwú yẹn tẹ́lẹ̀, wọ́n fà á. Wọ́n ti abẹ́rẹ́ yẹn, wọ́n fi òwú kọ́ kán tó fà á. Wọ́n abẹ́rẹ́, wọ́n fi òwú kọ́ kán tó fà á. Bẹ́ẹ̀ ni chain stitch ṣe rí. Báyìí ni a ṣe máa máa ṣe lọ tí a fi máa rán nǹkan tá à ń rán tán. Nísìnyí báyìí, tulip stitch. Ẹ wò bí wọ́n ṣe ń ṣe, wọ́n tí Ẹ wo bí a ṣe ń ṣe tulip o. Ṣe pé iṣẹ́ eléyìí ó pọ̀ díẹ̀. Ẹ máa wo ọwọ́ yẹn kẹ́ dẹ̀ máa bá lọ. Ṣe pé nígbà tó ń ṣe tán, ó dàbí arrow, wọ́n ti bọ̀, wọ́n fà á, wọ́n ti òwú bọ̀, wọ́n ti bọ̀, a dá padà, a yọ́ ń bí òkè, a ti bọ̀ ibi tó wù yẹn jáde tẹ́lẹ̀, a tún fi sẹ́gbẹ̀ẹ́, a tún ti bọ̀ ibi tó ti jáde tẹ́lẹ̀. Ṣé ti rí? A wá dàbí arrow, bí ẹni fẹ́ ta ọfà. Ẹ̀pọ̀ ọfà tá máa ń ta yẹn, arrow tó máa ń lò tí wọ́n á fi ta ọfà yẹn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló dàbí orí arrow yẹn. Ṣé ẹ ti rí? Fún àwọn tí wọ́n like, wọn kàn fẹ́ jẹ́ kí nǹkan tán rán ìṣàlẹ̀ ní pàtó tó bá tiẹ̀ wá máa yọ, ẹ kàn fẹ́ kó ní bí design díẹ̀, irú nǹkan báyìí. Ó kàn máa gbàsìkò yín ni, ṣùgbọ́n ìwọ ló mọ nǹkan tí o fẹ́. Nísìnyí báyìí, wọ́n lọ sí satin stitch. Ṣẹ́rí, wọ́n yọ, wọ́n fà á. Àwọn ilé irú rírán yìí, bóyá wọ́n fẹ́ fi dí ibì kan tí ó ti ya. Bẹ́ẹ̀ ni eléyìí wà fún. Ṣé ti rí bí ó ṣe ń ṣe báyìí? Satin stitch òní eléyìí. Nísìnyí báyìí, à ń lọ sí long and short. Rírán tí ó gùn àti eléyìí tí ó kúrú. Short one yìí, ṣé ẹ ti rí? Nǹkan bí ṣé rí pé bí back stitch náà ni wọ́n ṣe síbí báyìí. Ó kàn gùn, ìkan gùn, ìkan kúrú. Bí a bá ṣe fẹ́ kí ó gùn sí náà ni a ṣe máa máa rán aṣọ wa. Eléyìí ó gùn, eléyìí ó kúrú. Ẹ sì lè rán kí ó kọjú sí ara wọn, nǹkan tí ẹ bá fẹ́. Eléyìí ni a máa fi ṣe àgbákẹ́yìn, eléyìí tí à ń pè ní French knot. Ẹ máa ti abẹ́rẹ́ àtọ̀wọ́, ẹ máa fi sínú aṣọ, ẹ máa fi òwú yẹn sí ara abẹ́rẹ́ díẹ̀, ẹ máa tì bọ̀ padà. Ẹ máa yọ síta, fi òwú sára abẹ́rẹ́ díẹ̀, ẹ tì bọ̀ padà. Ṣé ẹ mọ̀ pé kan náà àwọn eléyìí tá a ṣe sókè, wọ́n ti òwú bọ̀ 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 kan fi ṣe. Àbí ẹ jẹ́ kí n bá yín fi lazy star. Wọ́n ti already ṣe, wọ́n ya star, wọ́n wá rọra ń fà á. Nígbà míì, fún àwọn tí wọ́n ti mọ̀ dáadáa, wọn kì í ya nǹkan kan. Wọ́n kàn rọra fi í lẹ̀ báyìí ni.
Àmọ́ lérò pé a ti kọ́ nǹkan ẹyọ kan àbí méjì ní èní. Ó tún dọjọ́ mi o. Ẹ má gbàgbé láti fẹ́ràn, ṣalábàápín, kẹ́ dẹ̀ sọ fún àwọn ọ̀rẹ́ yín nípa ìkànnì. Don't forget to share, like, subscribe, and also tell friends about this channel where we speak the language because we love it to learn various things and basic lifestyle.